Hello. Ah. Okay. Eh. Eh. Eh.
Má kẹ́ padà ògiri létí.
Ògiri létí, má gbé padà ògiri létí.
Remo on the beat.
Tí n bá múra tí mo ró dẹ́dẹ́.
Torí ọkọ ni.
Tí n bá múra tí mo kàn dúdú.
Torí ọkọ ni.
Owó ẹ̀yọ lára mi.
Àgbàlá ń ṣe ọkọ mi.
Ìtọ́jú mi lọ́pọ̀lọpọ̀.
Tó jẹ́ màlá níjọ́ kan.
Ọkọ mi, my darling.
Ìyàwó mi, my dear.
Mo ti ṣe tán, mo fẹ́ máa lọ.
Bẹ́ẹ̀ ni tiẹ̀ rí. Ìyàwó rẹ̀ tó ń dágbére nílé fọ́kọ kó tó jáde.
Ṣé gbàgbé ti bí ṣá?
Ti bí wo? Ọ alábòsí, owó yìí náà ni. Abájọ tó fi ń kì mí, ọlọ́mọdé kó pa ẹ́. Ṣàgbà, má pẹ́ dé o, Ọlọ́run á fi sọ ẹ̀sọ́ ẹ̀.
Ilé aláyọ̀ nílé wa, ẹ̀rí bó ṣe ń dùn. Ìdùnnú gbọ̀ngàn ọgbà yẹn nílé wa. Kẹ́sù máa wọ bẹ́ẹ̀ kó máa ṣe tún wa ká.
Ilé aláyọ̀ nílé wa, ẹ̀rí bó ṣe ń dùn. Ìdùnnú gbọ̀ngàn ó gbàyè nílé wa.
Àyà mi.
Jésù máa wọ bẹ́ẹ̀ kó má ṣe tú wa ká.
Ilé aláyọ̀ nílé wa, ẹ̀rí bó ṣe ń dùn. Ìdùnnú gbọ̀kàn ó gbàyè nílé wa. Kẹ́sù máa wọbẹ̀ kó máa ṣe tú àkáyà mi.
Ilé aláyọ̀ nílé wa, ẹ̀rí bó ṣe ń dùn. Ìdùnnú gbọ̀ngàn ó gbàyè nílé wa. Jésù máa wọ bẹ́ẹ̀ kó má ṣe tú wa ká.
Olólùfẹ́ mi, ẹni bí ọkàn mi, ọkọ rẹ̀. Adé orí mi tọ́lọ́gùn mi tán yányán. Tó ṣètọ́jú mi tówó ti dùnnú kẹrin. Mo ti lọ́kọ rẹ̀, kò sóhun mo wá ká mọ́. Kéèyàn máa yà wá, kẹ́sù má ṣe wà rí wá.
Ilé aláyọ̀ nílé wa, ẹ̀rí bó ṣe ń dùn. Ìdùnnú gbọ̀ngàn ó gbàyè nílé wa.
Aya rẹ̀ tó máa
Jésù máa wọ bẹ́ẹ̀ kó má ṣe tú wa ká.
Ìyàwó rere tó máa tọ́jú ọkọ ní. Ìyàwó rere tó máa tọ́jú ọkọ ní. Tó ń dáná lásìkò kò febi jọpọ̀n pa mí. Ó mọ tí mo fẹ́ lásìkò tó wù mí gẹ́lẹ́. Ó múnú mi dùn nígbà gbogbo lójoojúmọ́. Olólùfẹ́ mi máa rí àwọn aya mi. Kò sí tó lè ṣe tó lè bà mí nínú jẹ́. Amọ́lẹ́wọ̀ obìnrin ó dára ju eégbín lọ. Jígì ẹ̀ tí tó kí máa wò rẹ̀ lójúmọ́. Èèyàn bí èṣù kó má ṣe wá rí wá o.
Ilé aláyọ̀ nílé wa, ẹ̀rí bó ṣe ń dùn. Ìdùnnú gbọ̀ngàn ó gbàyè nílé wa. Jésù máa wọ bẹ́ẹ̀ kó má ṣe tú wa ká.
Ọ̀rẹ́ mi, ìmùlẹ̀ mi, aláṣírí mi, kọ̀kọ̀ mi, orí mi tán, mo rí tán.
Ọ̀rẹ́ mi ọmọ ìyá lájẹ́.
Ọ̀rẹ́ mi o, ṣọ̀rẹ́ kan ń bẹ tó tún tó títí wa, tó lè tó títí wa. Àpò là ń wá, bàtà kan là ń wá, àfi bí ìbejì tiwa tún ju ìbejì lọ. Orúkọ kan lájọ jẹ́, ọ̀rẹ́ wa dùn.
Ó dára gan.
Ìmùlẹ̀ ọ̀rẹ́ ká má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Ó fura pẹ́nu mi dùn. Ìmọ̀ràn tó ń fún mi lórí ọ̀nà owó orí mi, ó ṣe déédéé ara wọn. Lásìkò yóò ṣe bẹ̀bẹ̀. Lánàá ó ra sọ́ra gòdì, ó tún ra bàtà tó bá mu. Kódà ó ra wọ̀ tẹ́lẹ̀. Lónìí ọ̀rọ̀ tó sọ fún mi, ọkọ mi lòún dájọ́. Tóun bá sì ti gbàjọ, mọ́tò lòun ara fún mi. Ọ̀rẹ́ wa sórí pọ́ndùn, àbí kí ni wọ́n rí sí i?
Ẹni lórí ò ní fìlà, ọ̀rẹ́ mi ló tún ní wọ́n ra mọ́tò fún mi lẹ́ni tí ò lórí ọkàn gbà tá a fi wà kéke. Ha, ó ga o, ọlọ́mọdé ń sìn wọ́n wáyé.
Ọ̀rẹ́ mi ò sọ kankan ni.
Má bínú ọ̀rẹ́ mi, kì í ṣe pé mi ò fẹ́ sọ̀rọ̀. Inú mi dùn ládùn jù ni, jẹ́ ká máa lọ.
Ah, ló máa ń ṣe fóònù yìí báyìí, data ẹ̀ ti tán, network yóò dẹ̀ da.
Àyà mi, yá mi ní fóònù ẹ̀.
Ọkọ mi ó bẹ́ nítòsí ọwọ́ yìí.
Mo ti rí, mo kàn fẹ́ tán hotspot mi.
Àtẹ̀mí àti handset ẹ̀yìn lẹ́ni wá.
Ọ̀rẹ́ mi wá gba latest Update èyí ṣẹ̀ṣẹ̀ dé.
Tuntun ni. Tuntun ni.
Ọ̀rẹ́ mi wá gbọ́ latest Group kan tá dálẹ̀ o, GAO ló ń jẹ́ aṣẹ́wó ọlọ́mọ.
Tuntun ni. Nǹkan bẹ́ẹ̀ lórí afẹ́fẹ́ láti.
Tí n bá gbé.
Ọkọ mi, ẹ ò lè gbé, ẹ ò lè gbé.
Ìyàwó tí n bá gbé, kí ló fẹ́ ṣe?
Ẹ ṣáà máa gbé, àbí kí ló dé?
Ọ̀rẹ́ rẹ ti mú fura lọ́wọ́ ìyàwó wa. Ó ti kúrò níyàwó mi ìyàwó wọn.
Ọ̀rọ̀ rẹ̀ ti mú fúnra lọ́wọ́ ìyàwó wa. Ó ti kúrò níyàwó mi níyàwó wọn.
Sálábìkẹ́ tí mo máa lè yí àbíkọ́ mọ́. Kí tó béèrè tí ó ti fún mi fi tẹ̀ mí lọ́wọ́. Ó jọ bí àlà bó ṣeré ní tètè jẹ́wọ́. Mariam, mi ò bínú rí, mi ò bínú rí, mi ò bínú rí, mi ò bínú rí. Tí n bá bínú, ah, nǹkan ó ṣe.
Bàtúlì.
Ṣàfù.
Ṣùgbọ́n àwọn aráalé yín wọ́n ti di iná tẹ̀tù tán ò fẹ́ ríra sójú.
Pé kí ni? Kí ló lérò kó gbẹ̀yìn wọn?
Tipátipá ni mo ti ń fura sí àwọn yẹn pòun máa ṣe fọ́ bákan rẹ̀ jẹ́ ní.
Ah, ogun ti jẹ́.
Ogun ti dá yanyan.
Ojú ọkọ ti ká.
Ojú ọkọ ti ká yanyan.
Ṣàfùdé sí ẹ̀ torí pé wọ́n ti lura wọn ni.
Wọ́n ti gé tí mi lọ, n ò gbọ́ nǹkan kan, n ò gbọ́ pa. DJ Chicken rẹ̀ tó ń jẹ chicken.
Ta ló sọ fún?
Ìgbà tó wà ń jìyà ló wá ń ké. Bóun wọn kan lura wọn pa, mi ò gbọ́ pa.
Mi ò gbọ́ pa.
Baálé mi, mo ti dáná tán.
Máa jẹ́.
Ọ̀rọ̀ yìí ò fẹ́ yé mi mọ́.
Mo ń jọ bí asínwín.
Èmi ò wí bẹ́ẹ̀ o.
Ó tó bẹ́ẹ̀ kó wí bẹ́ẹ̀ o.
Ọkọ mi, olólùfẹ́ mi, ààyò mi. Ìdílé tó dùn tó kún fún wàrà tó yín. Ìdílé aláyọ̀ fẹ́dílé ìkorò. Kí ló dé? Kí ló dé? Ọ̀, kí ló dé? Kí ni mo ṣe? Ẹ̀fẹ́ rí mímí lákìtàn. Ajá tó ń jùrù mọ́ ní tó wá rí ní tó ń gbó. Oníbà, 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 oníbà. Kó má jẹ́ pọ́kọ mi tí lójú níta.
Pápó tí ń ṣe é kó lójú ọ̀nà kó jẹ́ kí n bá tèmi lọ. Ìyàwó onírègbè.
Yé ọ̀rẹ́ mi, iná tí jó nílé wa.
Níbo kápá wọn panápaná kíá.
Ìṣe náà gáàsì pèlè iná rò. Iná tó ń jó mi, àbí aṣọ ló ń ti jó mi.
Ọ̀rẹ́ wa ó dá ó sì wálé ajá mi. Kí ló ń bọ̀ lókè gan? Tí ilẹ̀ ó gbà ó jẹ́ farabalẹ̀ kó jókòó ká sọ ní wọ́rọ́wọ́.
Wo ọ̀rẹ́, ìmọ̀ ìṣeré ọ̀rọ̀ tó ń jó mi lábẹ́ aṣọ. Ó ti tóbi gan-an, ó ti dé góńgó ẹ̀mí mi. Ẹni bá ní ṣeré dórí góńgó ẹ̀mí ẹni. Ẹ̀mí ló fẹ́ gbà ọkọ mi. Ọkọ mi tí mo rí fọ́tò ìdùnnú mi. Ó ti fẹ́ ya fúnra ẹ̀, kí la fẹ́ ṣe sí? Ó ti fẹ́ ya fúnra ẹ̀, kí la fẹ́ ṣe sí?
Látìgbà tí mo ti ti fóònù mi ló ti ń bínú.
Látìgbà tí mo ti fi kò dùn sí ló ti ń bínú.
Látìgbà tí mo ti ti fóònù mi ló ti ń bínú.
Ọ̀rọ̀ kí n tó bí jàre káfọ́ bẹ́ẹ̀ bú ọpọ́n bẹ́ẹ̀. Wọ́n jẹ́ pé yẹn náà ni àṣírí wọn ló ń bẹ. Lórí fóònù ẹ̀ṣin kọrin kò sí tuntun bẹ́ẹ̀. Ògbójú làwọn ọkùnrin tó bá fẹ́ wo òṣì fún wọn.
Ah, ṣé kò dẹ̀ ní ìwọ?
Hello. Ah. Okay. Eh. Eh. Eh.
Má kẹ́ padà ògiri létí.
Ògiri létí, má gbẹ́ padà ògiri létí.